Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ìfẹ́. Love. Ẹ ti rí love nsìn, ó ti wá di comedy pé à, mo sí ọ̀sẹ̀, mo love, mo love, mo love. Ìfẹ́. Ṣé rí ìfẹ́, ìfẹ́ tútù wà, ìfẹ́ gbóná wà. Ọlọ́run má jẹ́ ká nífẹ̀ẹ́ gbóná. Ṣé rí ẹni tí ó pa ìyàwó ẹ̀, tó pa rẹ̀, ìfẹ́ gbóná ló ní. Ẹni tó pa ìyàwó ẹ̀, tó pa boyfriend ìyàwó ẹ̀, ìfẹ́ gbóná ló ní. Ẹni tí ìyàwó ẹ̀ pa, ẹ̀ tóbìnrin pa, tó wá para ẹ̀, ìfẹ́ gbóná ló ní. Ìwọ ẹni tó pọkọ ẹ̀, tó padà dèrò ẹ̀wọ̀n, ìfẹ́ gbóná. Ọlọ́run má jẹ́ ká nífẹ̀ẹ́ gbóná. Orí ìfẹ́ máa kọ́kọ́ darí ọ̀rọ̀ ìfẹ́ sí ọ̀dọ̀ àwọn obìnrin. Méjèèjì náà, àtobìnrin àtọkùnrin tí ẹ ní. Tí o bá ti, èèyàn máa ń nífẹ̀ẹ́ gbóná sọ́mọ ẹ̀ náà. Èèyàn máa ń nífẹ̀ẹ́ gbóná sí bàbá. Ẹ mọ̀ túmọ̀ ìfẹ́ gbóná ni. Ìfẹ́ àfẹ́jù, ó máa padà dìfẹ́ gbóná. Tó bá ti over secured, over pampered ọmọ jù, ìfẹ́ gbóná ni. Okay, number one, o fẹ́ ìyàwó, o ò lè gbọdọ̀ rí anybody ní sàkání ìyàwó ẹ̀. Ara máa kún ẹ́, ara máa kún ẹ́, ara máa kún ẹ́. Ibi tó dẹ̀ ti lọ fẹ́ ìyàwó ẹ wá, kí ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe kó tó fẹ́? Kí ló rí tó fi fẹ́? Ṣé o mọ̀ kó tó fẹ́? Ọ̀yá láàrin èmi àti ẹ, nígbà tó máa pàdé ìyàwó ẹ, gown ló wọ̀ tó yẹ everything yọ, nǹkan tó attract ẹ nìyẹn. O wá fẹ́ tán, o wá over secure, o over secure, o over love ẹ. Ó dẹ̀ sì ní the same shape tó níyẹn. Ó dẹ̀ sì ń wọ the same aṣọ yẹn. Ó wá ní ẹjọ́ ní understanding. Lóòótọ́ ẹjọ́ ní understanding, ó dẹ̀ sì ń wọ aṣọ yẹn. Torí aṣọ yẹn bóyá ó fi advertise iṣẹ́ ni, bóyá nature iṣẹ́, I don't know. Ọkùnrin mi wá park mọ́ lẹ́gbẹ̀ẹ́, àbí ọkùnrin mi wá gbọ́, ó wá ń dabẹ̀rù, ó ń jà, ó ń constitute nuisance. Ó máa parẹ́. Òjòwú ọkùnrin, kò ń ṣọkùnrin, òjòwú ọkùnrin àtobìnrin, bí ò bá parẹ́, ó máa pọkọ. Bí ọkọ náà ò bá pa ya, ó máa pa, bí ò bá pa, ó máa pa ya ẹ̀. Ẹ̀nà òjòwú ni. Òjòwú dẹ̀ ni, a lè pè nífẹ̀ẹ́ àfẹ́jù. Number one, Quran àti Bible náà sọ, mo máa ń sọ ní program pé, ah, mo, ẹ̀yin àfáà ìjọba mi comment, astajibu ní astajibu lakum pé, kí ni báwo lọ́lọ́run ṣe sọ pé mọ̀ mí kó tó sìn mí? Kọ́ ló pé mọ̀ mí. So, bá ti pé mọ̀ mí kó tó sìn mí, ìyàwó tó fẹ́ fẹ́ sílé, mọ̀ kó tó fẹ́. Because we call it marriage. Ìfẹ́ ni, ìfẹ́ ni. I said it, I will keep selling it, I will keep saying it. Má máa jẹ́ kí pé torí nǹkan tó máa jẹ kò fi jẹ ẹni tó níyàwó ńlé. Má sì torí pé orí nǹkan gbà lọ́wọ́ obìnrin kò fi jẹ ẹni tó níyàwó ńlé. Má sì torí pé ó lóyún fún ẹ kò fi jẹ ẹni tó níyàwó ńlé. Ìwọ náà obìnrin, má sì torí pé nǹkan wà lọ́wọ́ ẹ̀ kò tóyún sí lọ́rùn. Má sì torí pé àwọn family bàbá ẹ lówó kò tóyún sí lọ́rùn. Má sì torí pé àwọn family yẹn ni kò fẹ́ lẹ ṣe lọ ṣe wedding tipátipá. Ẹ kọ́kọ́ wá ìfẹ́. Ẹ̀yin ojú wa tẹ́ ń wò yìí, tí o bá wo ẹlòmíì tó ń gbọ́, ọmọ Yorùbá nìkan ló lè understand. Tí ojú wa tẹlòmíì bá ṣe mẹ́rin tẹ wúra yín báyìí, ojú ìfẹ́ wà. Wàá wò yàn báyìí, ó máa fi ojú aṣẹ́wó wú ẹ̀, ó máa fojú ìfẹ́ wà pé, ah, ó dà pé ní like mi. Yes, kò kí ń ṣóbìnrin nìkan, ó máa ń ṣẹlẹ̀ sọ́kùnrin àtobìnrin, wàá kọ́ ọ̀rọ̀ ọkùnrin wà pé, ah, mo dẹ̀ dédé like bọ̀dá ìṣá, mo dẹ̀ like ọmọ ìmọ̀ nǹkan tí mo rí. Ṣé kò kí ń ṣe yín? Ìfẹ́ ni, ìfẹ́ ni. Ẹni tó bá ti ní ìfẹ́, ó máa easy fún láti share ìfẹ́ yẹn easily. But ìwọ tó bá ti jẹ́ ọ̀dájú tó ò ní ìfẹ́, ìwọ tó, ẹlòmíì ò kí ń nífẹ̀ẹ́ ara ẹ̀. Ẹ̀wọ̀n ẹ̀, alẹ́ ẹlòmíì ò nífẹ̀ẹ́ ara ẹ̀. Ara pé o ò nífẹ̀ẹ́ ara ẹ̀ la fi máa ń parọ́ tanra wa. Ẹlòmíì ń gbé inú irọ́, inú irọ́ lẹlòmíì sì ń gbé dì sí yìí. Kò òun ni ó fi dàbí omi adágún tí ò lọ wájú, tí ò lọ ẹ̀yìn. Inú irọ́ ni. O ò nífẹ̀ẹ́ ara ẹ títí tí o wá ń parọ́ fúnra ẹ. Ẹ̀dá tó bá ti wà láyé tó bá ti ń parọ́ fúnra ẹ̀, o ò lè kúrò lójú kan, omi adágún ni. Because tó bá ti ń parọ́ fúnra ẹ, whoever find out you are lying, wọ́n á máa jìnnà sí ẹ, wọ́n á máa jìnnà sí ẹ, wọ́n á máa jìnnà sí ẹ, o dẹ̀ ń parọ́ fúnra ẹ ni. Kó tó wá discover pé wọ́n ló pa fúnra ẹ, ah, ìgbẹ̀yìn ló ń dolóko àdá. Ọ̀rọ̀ Yorùbá ni, ìwọ tó bá understand ló máa understand. Ìgbẹ̀yìn ló máa ń sábà, ó máa ń dolóko àdá. Torí ẹ̀ mo ṣe wo àwọn ọmọ tó ní kó má ṣe, wọ́n ní pé Ọmọ má pa mí, má pa mí, tó bá yà kó má pa ìyẹn ò tún lọ fún òwe yẹn. Ah, kí ló sọ? Ah, oh, máa rántí nǹkan tí òwe ti máa lò fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bàbá ẹ tó ń train yẹn, tó má ṣe kíni, má ṣe kíni, má ṣe kíni, tó bá ṣe, ah, kọ́mọ bá lè dáhùn lọ́yẹ́ sọ lórúkọ òun kàn try láti má tarnish image, àti pé nígbà tí ò bá lè tó ẹ, kí ló sọ lọ́kọ̀ ẹ wá sáyé fún? Sorry, daddy mi máa ń sọ̀rọ̀ kan. Daddy mi máa ń ní pé tí ìbá ṣe pé ti ọmọ, owó táwọn ní ó táwọn jẹun, millionaire ló yẹ káwọn jẹ́ life àwọn. Tó bá ti ń sọ̀rọ̀, máa ń pé kí ni bàbá yìí sọ, mo ṣe wá padà mọ̀ ọ́n sí nígbà tèmi náà ti di bàbá èèyàn. Ẹ̀ náà tí ẹ̀wọ̀n báyìí náà báyìí sọ̀rọ̀ ẹ̀, ta ló jẹjẹ tó ẹ̀ sọ pé tó bá yẹ pé àwọn bàbá yẹn, owó tó ń rí, àwọn nìkan ló ń dá fi gbádùn life wọn, kò sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀ ni, millionaire ló yẹ kó jẹ́ lóòótọ́. Bàbá tó lọ́mọ méjì, tó ní mẹ́ta, tó ní mẹ́rin, tó ní márùn, tó ní mẹ́fà, tó dẹ̀ ran gbogbo wọn láwọn yé. Ah, bàbá yẹn wá wà níbì kan, òun ò já pátá, kò ṣe kankan. Ìwọ ọmọ wa lówó tán, ó wá ní pé ìwọ àti ìyàwó àtàwọn ọmọ ẹni ó fẹ́ fowó gbádùn ẹ́. Mi ò lè sọ, àwọn bàbá kan wà tí wọn ò tọ́jú ọmọ o. Ibi tó o bá ṣe sí ò lè jẹ́ ń bẹ̀. Torí ẹ má kànú àbá kan tẹ́ bá gbọ́ pé ọmọ ẹ ṣoríire, kò tọ́jú ẹ̀. No, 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 no. Èmi ò kí ń poke nose, mo kì í mo ń no. Ẹ lọ ṣèwádìí bó ṣe live life ẹ. Mo sáré dájọ́, mo sáré dájọ́. Bàbá tèmi deserve pé tí bá ní ju báyìí lọ, máa tọ́jú bàbá tí àti àtúbí mi lọ́mọ, torí nǹkan tó ṣe ń life mi. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, nígbà tó máa ń sọ̀rọ̀ yẹn fún mi, máa ń fi ọ̀rọ̀ yẹn rẹ́rìn. Tó máa ní tí ò bá ń ṣe ọ̀rọ̀ ọmọ ni, owó táwọn ti ní life àwọn, millionaire ló yẹ káwọn jà wọn pé, ah, kí ni bàbá yẹn sọ? Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bí mi, ẹ máa fún mi lóúnjẹ. Nígbà tó ṣẹ̀ wá, tèmi náà ṣẹ̀ wá di bàbá èèyàn, máa pé, ah, ọmọ òótọ́ ni, òótọ́ ni. Màá wá máa wo àwọn ọkùnrin míì tó yẹ pé ìwọ ló pe àwọn ọmọ yìí wá sáyé, bóyá tù ṣìnà ni o, bóyá tù torí o ò nífẹ̀ẹ́ tó bí àwọn ọmọ yìí fún ẹ ló ṣe tọ́jú ọmọ ẹ. Don't tell me that. Tí o bá ti tó bí ìmí ò ń jọ ẹni tó ṣù, ẹni tó bí ọmọ fún ẹ, ó lè má dá lóòótọ́. Tó bá ti confirm pé ọmọ tó gbé wáyé ọmọ ẹni, aṣẹ́wó lè bímọ fún ẹ, onírọ́ lè bímọ fún ẹ, anybody lè bímọ fún ẹ, ọmọ ẹni díẹ̀ ní ẹni. Má sì tó pé aṣẹ́wó bímọ fún ẹ, wọ́n máa ṣe aṣẹ́wó. Tó bá yẹ pé ọmọ ẹni díẹ̀ ní ẹni, ìwọ train ẹ pẹ̀lú one mind, pure mind. Ìgbà tá a bá fi wọn la máa fi dá padà fún ẹ o. Don't say that. Orí àwọn ẹnìkan wà, àwọn ọmọ kan wà, wọ́n kọ́ wọn, wọn gbẹ̀kọ́ ni. Ọmọ tó wá kọ́ tí ò gbẹ̀kọ́, ìgbà míì wà, ó wà fault yẹn wà látàwọn bàbá ẹ̀. Wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán, apá ò ní ka. Àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Yes, ọ̀rọ̀ àgbà ni. Àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré o. Ó ti yé. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ gbóná, ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tí bá máa ṣàlàyé ìfẹ́ gbọ̀ngàn, máa ṣàlàyé ìfẹ́ gbóná. Ìfẹ́ gbóná la wà yìí. Tó bá ní ìfẹ́ àfẹ́jù, tó bá ti over secured, over. Let me tell you something about orí. Mo máa ń sọ, anybody, ẹni tó bá ti ń bá rìn, má fura sí. Ẹni tó bá ń fura sí, má bá rìn. Mọ̀ wà fún oníwà lójú ọ̀rẹ́ dọ̀rẹ́. Ọmọ ọlọ́gbọ́n nìkan ni kó máa gbọ́ ọ̀rọ̀ mi, kó dẹ̀ máa mú lò, kó dẹ̀ máa yé. Ẹni tó bá ti ń bá rìn, má fura sí. Ẹni tó bá fura sí, má bá rìn. Mọ̀ wà fún oníwà ló ń jẹ́ ọ̀rẹ́ dọ̀rẹ́. Gbogbo àwọn nǹkan tí mò ń sọ fún yín yẹn, sórí ìyàwó tó bá máa gbé sí, tó bá máa pè níyàwó ẹ̀, ẹ̀ ń build home, ẹ̀ ń build nation, nǹkan kan lẹ̀ ń build sílẹ̀. Tí foundation yín tó bá ti wà, tó bá ti lack of honest truth, peace and honest, ẹ gbàgbé foundation. Àwọn èso tó máa jáde láti orí foundation yín yẹn, èrò ẹ fẹ́ àfidáyé irú ni. Anybody tí wà tí ẹjọ́ máa gbé sí ibi tó ń pè ní ibùsùn tí à ń gbé ẹlẹ́dàá wa sí, ẹjọ́ máa jẹ́ ẹjọ́ máa mọ́, má parọ́ fún mọ irú ẹni tó jẹ́, kó mọ irú ẹni tí mo jẹ́. Alábàágbé ẹni, ẹnì kejì ẹni, òun lẹni kejì ẹ. Tó bá ní attack lásìkò ẹnikẹ́ni kó tó pẹ́ anybody, òun ló máa kọ́kọ́ rí ẹ, ẹnì kejì ẹni o. Ọwọ́ tó bá ń dùn ẹ́, má fi sábẹ́ aṣọ. Mi wà ní kó wá tìtorí ẹ̀ kó gọ̀ fún ìyàwó ẹ o, àbí kó wá jẹ́ kó mọ gbogbo time life ẹ. But ó láwọn ibì kan mo ṣe máa sọ̀rọ̀ débẹ̀, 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 mo ṣe máa sọ̀rọ̀ débẹ̀. Ọ̀rọ̀ tí débẹ̀ ni Olúwa náà sọ, ọmọ mi kó tó sìn mí. Kò kí ń ṣolúwa nìkan. Ìyàwó tó fẹ́ fẹ́ sílé, o gbọ́dọ̀ mọ̀ kó tó fẹ́. À tó bá fẹ́, mo gbọ́ ẹnìkan, ó dé láti, mi ò ní dárúkọ ìlú yẹn, ó dé ní ìlú tó dẹ̀ ló ti lọ fúnyàn lóyún. Ó dẹ̀ délé, ó dẹ̀ wá bá ìyàwó kọ̀ púpọ̀, ọkọ ẹ̀ fúnyàn lóyún. So ẹni tó fúnyàn lóyún tó wálé, ó nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ mú, ó dẹ̀ súnmọ́lé. Ṣe kí ló ṣẹlẹ̀? Tá ẹjọ́ ẹ bá mi dá sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ mú ẹni, ó dẹ̀ ṣáná, ó dẹ̀ súnmọ́ ilé, ó súnmọ́ ilé. Ṣé ìfẹ́ gbóná la máa pè yẹn ni? Ibi tí orí ẹni tó rí ẹ, ìwọ ti tiẹ̀ ti bàjẹ́, ìwọ ló ṣàṣedànù, torí púpọ̀ padà pẹ́pẹ́ ni ẹ náà padà kú, padà para ẹ̀.
Ẹni tó fún lóyún yẹn, òun ló ní gbogbo ayé yìí. Àti ẹ ti bàjẹ́. Irúfẹ́ gbóná ò lẹ̀ ní sí ayé yẹn? Irúfẹ́ ò nìyẹn? Ah, ilé bàbá ọmọ mi ni máa kú sí. Tó bá kú, àwọn ẹ̀ máa ṣayé wọn o. Gbà á lé ní, gbà á lọ́la. Bójú ọ̀hún ò bá fọ́, ojú náà ó máa wò bàìbàì ni o. Kí ló ń ṣe ẹ̀yin people yìí now? I heard about something. Ó ti ṣẹlẹ̀ tí pé a dẹ̀ máa ń rí àwọn ìyá tó máa ń impose ọmọ wọn sí marriage because of their own benefit. Ìyá ẹ sọ́ọ̀rì, mo tọ́ sórí yín ó pè ẹ̀ ń ba life àwọn ọmọ yẹn jẹ́. Ẹ̀ ní bá wọn wà nú marriage yìí, ẹ̀ ní bá wọn sùn. À, mo rí èèyàn tó yẹ pé ìyàwó ẹ̀ máa ń jẹ bàbá ìfọ́tí kú òun lé kó tó jáde, rẹ̀ máa di ìyàwó ẹ̀ ń bá rẹ̀ máa lọ kiss ẹ̀ ń ta. Ah, àwọn ló ń pè ní wọ́n máa di tọ́ funfun sọ dúdú sínú, máa tún funfun síta fẹ́yìn aráyé. Ọ wà lóòótọ́, ọ wà lóòótọ́. Obìnrin tó ń bá gbé inú ilé gangan ló mọ irú ilé tó ń gbé. Ìwọ náà jọ o, jọ o. Ọ máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀, ọ máa sọ̀rọ̀, ọ máa kà á fún ẹ. Tíwà tí ẹ ò bá ti da, tó dẹ̀ pé gbà á lé ní gbà á lọ́la, torí pé ò fẹ́ kọ́ kà á fún ẹ, òkú òun bẹ́ẹ̀, ó máa lù ẹ́ pa. Tó bá dẹ̀ lù ẹ́ pa, tó bá kú síbẹ̀, ò ní mọ̀ nǹkan tó ń bóun fà láyè. O ṣèbóyìnbó yìí náà ló gbé wá fún yín wípé ẹni tó bá pààyàn kó pa. Tó bá tún wá dọ́dọ̀ àwọn ẹnìkan, máa change, ọ máa sọ di manslaughter, àwọn ní sọ di kó máa kó murderer. Murderer yàtọ̀ sí manslaughter. Bẹ̀kọ́ là ń lọ. Ọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ìfẹ́ la kọ́kọ́ sọ̀rọ̀ ń pa ìbá ìfẹ́ wà, ìfẹ́ gbóná wà. Ah, o lè nífẹ̀ẹ́ gbóná sọ́mọ ẹ̀, over secured, ó máa bá yọ ọmọ yẹn jẹ́. O lè nífẹ̀ẹ́ gbóná sí bàbá ẹ̀, over secured, ó máa tètè pa bàbá yẹn. Yes, sorry. Eh? Ó ti yé yín. Ah, ẹ jọ, ẹ try as much as you can. Ìfẹ́ gbóná, ìfẹ́ gbóná. Mò ń bọ̀, mi ò tí ì dé.